I'm with my boyfriend, Baby.
Ó sì jẹ́ kó lórí burúkú ọmọ yìí ó sì kó tiẹ̀ bá ọ. Ó sì jẹ́ kí olórí burúkú ọmọ yìí ó sì jẹ́ ó sì kó tiẹ̀ bá ọ. Anyway, adùn ẹ̀mí àwọn méjèèjì títí tí bọ̀ wọ́n make it. It's so so unfortunate. Fóònù tí tó wà nínú mọ́tò yẹn ló jẹ́ kí a padà wá mọ ohun tó ń ṣẹlẹ̀. Olórí burúkú ó sì jí ó sì kó tiẹ̀ bá ọ. Ah! Ah! Ẹ wo ẹ̀yin ọkùnrin, ẹ wise up o. When you are driving, don't let anything distract you. A ti máa ń sọ kínní yẹn tipẹ́. When you are driving, don't let anything distract you. Driving wà sensitive gan. Ẹ ń sìn báyìí, o ti jẹ́ kí kan kó orí burúkú tiẹ̀ bá ẹ̀ ń sìn. O ti jẹ́ kó ọmọ burúkú yìí kó orí burúkú tiẹ̀ bá ẹ̀ ń sìn. Ẹ ah, ẹ bá mi share video yìí so that other can learn. Ẹ bá mi ẹ share rẹ̀ fún boyfriend yín, ẹ share rẹ̀ fún girlfriend yín, ẹ share rẹ̀ fún girlfriend yín. Ẹ sọ pé tẹ́ bá ti ń drive, ẹ má jẹ́ kó kórí burúkú tiẹ̀ bá yín. Ẹ ti understand? Ẹ share rẹ̀ fún boyfriend yín. Tó bá yẹ pé obìnrin ló ń drive, má jẹ́ kó obìnrin ó kórí burúkú tiẹ̀, ọkùnrin ó kórí burúkú tiẹ̀ bá ẹ. When you are driving, driving is very sensitive. O gbọ́dọ̀ concentrate kó o mọ tó ń ṣe. Any slight mistake báyìí, any slight issue báyìí, ayé ẹ ti bàjẹ́. N tá n try láti ṣàlàyé fún yín nìyẹn. Ń sìn báyìí, may their soul rest in peace o. Ẹ wo, thank you very much. Help me to share the video very well. Ẹ ti rí nsìn báyìí, àwọn méjèèjì lost life wọn.